Náà.
تالله.
Bá ní gbogbo Ẹ̀gbá mo kì í.
لوهبتها.
Kẹ́sì.
ورأيت ذاك يسيرا.
Ẹkú ìgbàlejò mi lọ́dọ̀ ọ̀ràǹdà níjó ní.
سلام على أهل العلوم فإنهم
Bàbá President General gbogbo ilẹ̀ yóò bá Edo and Delta State. Bàbá wa ní Adó Èkìtì.
مصابيح علم.
Al-Adabi.
بل نجوم سمائه.
Bàbá Adó. Mo kí bẹ́ẹ̀ ni.
سلام.
Sẹ́ẹ̀rí táwọn demonstrate bí lónìí, ẹ̀dá kò má jẹ́ ó túká mọ́. Bàbá wa àgbà Mẹ́kẹ́sì. Wọ́n jòkó jọba pẹ̀lú Al-Adabi. Zùmùrà bẹ níbi bàbá Adínẹ́kànní. Gbogbo ẹni tí ò bá ti dè yàn kó má bẹ̀rẹ̀ nukún ẹni ó ga. Ibi tó máa ní ó máa tí ó fi lọ bọ́ lọ́hùn.
الله.
Àwa Zùmùrà náà ní. Bàbá wa Sẹ́ríkì Màlàmí, mo kí bàbá wa ẹ̀sìn ní òbí wa. Mo kí Ṣẹ́kù Bàtúùtà. Sirajudeen Bàtúùtà. Al-Adabi. Bàbá wa aláàyà mo kí, bàbá wa Àjàrà mo kí, bàbá lórúkọ mo kí.
سلام على
Bàbá Edmonds.
أهل العلوم فإنهم.
Kí bàbá tèmi olówó orí mi.
أدام الله حياته.
Bọ́lọ̀ bá tiẹ̀ sọ mí dé èèyàn ibi tó gbọ́rọ̀ mi gbanú.
الله.
Bàbá ní bíbí ńkọ́ òkú bí tá a gbà kọjá tàbí dèèyàn. Mo kí màmú lẹ́pẹ̀ẹ́ mọ́ sàdáńgà. Mo a ní bíbí. Jí iná ọ̀ràn tí ní sìn.
على كعبة
Ẹ̀kọ́ àwa láti wá pàwọn ẹni Ọlọ́run lé mo lọ wíjì rè.
جئنا لتكريم الأوائل بيننا. حق الأوائل بيننا تكريم.
Àlìkáálí bẹ́ẹ̀ bá jẹ́ rí àgbàlagbà yìí, ẹ bá ń pe àwọn tí wọ́n nàró yẹn. Ẹja ti gbẹ́jà mi lónìí àbí ká gbà bẹ́ẹ̀.
جئنا لتكريم الأوائل بيننا.
Adájọ́.
قل أوائل بيننا تكريم.
Fún Jamaludin kò lọ wí.
جئنا لتكريم الأوائل بيننا.
Bàbá yìí máa mọ kí yín.
حق الأوائل بيننا.
Bàbá Gàmbàrí, bàbá Bàbá Jánẹ́sì.
تكريم.
Bàbá Rábànà.
حق الأوائل.
Lọ́sẹ̀ mi sọ̀rọ̀ mọ́ kí yín.
بيننا تكريم.
Bàbá ní tàá máa yà.
جئنا لتكريم الأوائل.
Bàbá sọ ẹ̀sìn gbà mí bẹ́ẹ̀.
حق الأوائل.
Àwa tí èmi tí mo jókòó yìí. Ìjọba èmi ò ní bá a takò ẹni wájú kankan tí mi lọ́bọ̀lọ̀. Gbọdọ̀ fún.
لتكريم الأوائل بيننا.
Ẹ jẹ́ máa rí mufti. Èmi ló káyé yẹ mufti báyìí. Gbogbo ẹ̀dá tó bá ti kó sí àwọn ẹni wájú dànù, wọn ò ní rí mọ́nú ayé ni.
Allah.
Àwọn tí ẹ kú tọ́jú àwọn ẹni wájú. Ẹ jẹ́ ìṣèdánwò, ẹ dákun ẹbí mi o. Ilé tàbí góòlì kọ́. Ẹjọ́ foundation sí góòlì náà ni. Ṣùgbọ́n òkúta pẹ̀lú ẹ̀dá lákòjọ àbí. Tàbá ní góòlì ló wà lókè wá yọ tìsàlẹ̀ kúrò sí òní wó. Bẹ́ẹ̀ náà tí ẹni kí wọ́n là ju tẹ́ni kò sẹ́yìn àgbàlagbà mọ́ bí wọ́n ṣe wó dànù lọ.
جئنا.
Torí pápá àtàwọn ti sọ ìkòsí tí ó ṣẹlẹ̀ àti wáyé àti wá. A sì ní nọ́mbà ẹni mú nínú ayé lónìí. Ẹ̀tọ́ fẹ́ dàn kan wò lónìí kò ṣe kò yẹ kó já jẹ́ níta jẹ́ yìí.
جئنا لتكريم الأوائل بيننا.
Mo kí gold ẹsẹ̀.
حق الأوائل.
Bàbá gbogbo ẹ̀dá tí o bá ti kọ́ ẹni wájú ní kò ní kú olójú kan náà.
Allah.
Kéwò làwọn ké. Bàbá wa jára sọ fún mi nísìn.
Wọ́n ní mo kí bàbá mọ́kà, mo fẹ́ fẹ́ kà máa. Wọ́n máa sọ pé wọ́n sì múlẹ̀ máa sọ fún wa nígbà yẹn pé jọ́ tí wọ́n tẹran ní mẹ́pẹ́ pinni ní wọ́n máa ní kódà wọ́n máa gé ní 2 million, àwọn afọ́sì máa rówó rà.
Allah.
Gbà yẹn lóde kápẹ́ lóde àfáàná láti máa pa 40 million. Èló ní ń pín níjọ́ wọ́n tó jẹ gbèsè rẹ̀ pé tí ò bá kàn ọ́ lónìí àfọ̀ lóde tí ń bọ̀. Gbogbo àfáà tó bá wà bí tinú rẹ̀ bá dùn lónìí kò wáyé wá sórí ire ni.
جئنا لتكريم الأوائل بيننا.
Ìwà tèmi wá bí lónìí, mo wá kí àwọn aṣáájú ni mo wá pọ́n wọn lẹ́ni.
حق الأوائل بيننا تكريم.
بيننا. Ìwà tí bàbá yìí jẹ́ ṣáájú tí kò fi wà á ké. Ó náà ní ká pọ́n yín ní bàbá. Bàbá gbogbo tá a fẹ́ jẹ́ yẹn kẹlẹ́ kọ́ jẹ lójú òwú á jẹ. Bí ò bá dá fún ibẹ̀ ni àní kéwù. Àwọn ọmọ làlátà tí ò kí wọ̀nyẹn, àwa ti kí yín. Báwa bá ti kí ẹnu wọn ò tó ń pa àníwájú Ọlọ́run tẹ́lẹ̀.
حق الأوائل بيننا تكريم. حق الأوائل بيننا تكريم.
Ìyàwó ni mo dúró de òkè mọ́lá. Mo kí bàbá wa ẹ́míà.
Sheikh.
Ẹ̀rí bá ti sọ́jà gíní.
Sheikh.
Ẹ̀rí bá ti wí bíntín.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله.
Bàbá wa ẹ́míà ti sọ̀rọ̀ ti di aláṣẹ. Ìjọba gbogbo ẹ̀dá tó bá ní kàrámà káàkiri ayé tí ò bá tí ìróyè ńlá jẹ kò tí ì kú ọlọ́mọ ránṣẹ́. Ẹ jẹ́ bàbá mú tí ó gbọ́ mi. Bàbá Mufti Diyar, mò ń kí bàbá wa ẹ́míà kí wọ́n jẹ́ bí àjòkó ti àwọn àgbàlagbà má ṣe é bẹ̀ ń sẹ́.
Allah.
Mo kí bàbá ìmáàmù tọ́rọ̀ lórí tébù wọn tí mo pé èé ṣe. Gbogbo táwọn jẹ lórí ẹ̀sìn lónìí abẹ́ kánópì yìí ló wà. Bàbá mo kí yín púpọ̀.
سبحان من أعطاك علما مع التقى.
Alikali tí ìyàwó bá ti dé gbàrà ní ẹ̀tẹ̀tẹ̀ kan sí mi o.
وشرفك رحمن بالعلم والحجاب.
Mo kẹ́yìn yẹ Mufti Diyar.
وسواك خلقا.
Ẹ kú tọ́jú ọlá. Ìyá wa ó wà.
واصطفاك خليقة.
Ẹ jòkó, ẹ dákun ẹ jòkó torí Ọlọ́run ni. Àwọn tó nàró yìí ti pọ̀ ni, ẹ dákun ẹ jòkó ni. Ẹ kú tọ́jú bàbá. Ẹ lọ jòkó dáadáa, ẹ lọ jòkó. Gbogbo àfáà tó bá nàánú láyé ẹni tí fàyà kàn ní sọ lórí ibú.
Allah.
Bàbá Mufti ẹ tó dá àmọ́ kí ẹ bá dénú lé, mo wá ṣe tẹ̀sùbà, mo wá wọlé, mo jáde, mo rí Ọlọ́run èèyàn oṣù tó lórí ibú ni. Bàbá Mufti wá sí tínú ìyẹn wọṣọ ńláńlá ọwọ́ àdìbẹ̀rẹ̀ tó yàgbẹ́ sára sóun náà ní rùngbẹ́ ẹ kí ẹni tí ó rùngbẹ́ tó jẹ́ kí ọlá. Ẹ jẹ́ ìyá àgbọ̀ngbọ̀n tí ń sọ ẹ tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ wọ̀nyí torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń ṣèyàwó lónìí tẹ́ ń sin ọmọ yìí. Bàbá Mufti Ìlọrin mo èmi ṣe wá sí Ìlọrin. Jẹ̀mọ́ ẹ̀ nílà bírúgbìn ṣe lè wò ó dáa tó tá a bá gbé sórí ilẹ̀ tí ò dáa ṣé yóò hù dáadáa. Bàbá yìí lẹ.
Allahu Akbar.
Ṣé bó tó lè sọ̀rọ̀ kan lọrin? Ṣẹ̀fí atẹ́gùn olóògùn kò sóorun àtẹ́gùn. Ètò bá gba ẹ̀sọ́ ọtí kọjá kí ní òórùn?
Ọtí.
Ètò àgbòrí àtẹ̀kọjá kí ní òórùn?
Akitan.
Ètò ọgbàtọ̀ ẹlẹ́mu kọjá kí ní òórùn?
Ẹmu.
Bàbá mufti, ọmọ wọn yóò lóòórùn ibi tí wọ́n gbà kọjá lójú wọn yàn.
Allah.
Àwọn tí ń pariwo iná ń dà mí láàmú.
وسواك خلقا.
Àwọn tí wọ́n sì mọ̀ mí dáadáa náà ni.
واصطفاك خليقة.
Oya.
من الناس بالآداب قد صرت مقتدى.
Nígbà tí wọ́n fún bàbá tẹ́fẹ́ sí adé fún bàbá. Bàbá mufti, ẹ wá sin ọmọdé wájú bàbá. Bọ́lọ̀ ṣẹṣẹ ní international man. Ẹ wá ń ba búbú. Ẹ wá ń ra mọ́lẹ̀. Èyí sàbùkù. Gbogbo ẹ̀dá tí ò bá rí pé nìkan tó ń bẹ tó lè ra búbú fún. Ayé ò ní padà gbà fóònù náà mọ́ ni.
Allah.
Bàbá mufti, ẹ̀sìn kó yìí bá kéwù. Ṣèyẹ́rìtà.
شيدت للآباء بعد فخارهم.
Fàkàrà.
فخرا فنعم الابن والآباء.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀dẹ́kun ẹ̀ bẹ́ẹ̀ sí ń káàkiri ní dùnmí torí àná mọ̀.
شيدت للآباء بعد فخارهم.
Ẹ̀yin wo lẹ́ ń sí ọ̀nà fún wa níbẹ̀ ẹ fẹ́ dà kan lẹ̀.
فخرا فنعم الابن والآباء.
Ẹ jẹ́ ìrọ̀rùn tí ó gbọ́ mi. Mo tẹ́ ẹ tún wá ṣe tó dùn mọ́ mi jù láyé. Ẹ kó yìí wá ta bàbá tó bí yín. Kò ní lè júwèé lé bàbá rẹ̀. Ọba wà nílé ilé kọ́ kàrámà. Tó o bá tóbi bí tí a ti bí ọ kí wọ́n má wọ̀ máa nìkan mọ́ ìwọ ni. Bàbá ẹ wò tá lónìí bó ti kó o bá lóòdù. Àlìkáàdì sẹ́yàwó ti dé ni. Tó bá ti dé ni sọ máa kìlẹ̀.
شيدت للآباء بعد فخارهم.
Ẹ sì má kàn lójú torí pé ẹ fẹ́ kí ètè dákẹ́. Kó bọ̀ wọ skẹ́ẹ̀tì lásán jáde. Ẹ jẹ́ ó múra tààrà.
فخرا فنعم الابن والآباء.
Bàbá mufti, wọ́n ní dọ́là tí ń bọ̀ yìí àpò mi ní kó lọ báwò. Ah, ó dáa náà nígbà bẹ́ẹ̀.
أنتم شيوخ العالمين وفيكم
Ẹ dákun, yàsí ẹ jẹ́ ráàyè sọ̀rọ̀. Ẹ ráàyè fi mí lára balẹ̀ ẹ jẹ́ n sọ̀rọ̀.
أنتم شيوخ العالمين وفيكم
Bàbá mufti, ẹ wò mí. Lójú ayé ẹ̀ tó bí náà èrò ti ń pé títa yìí àmọ́ kò rí báyìí níjọ́ náà lọ.
Allah.
Òun la fi sọ pé ẹ ti fi kún ọ láwọn tó bí yín.
شيدت للآباء بعد فخارها.
Fakara.
فخرا فنعم الابن والآباء.
Àmánà. Bàbá mi, bàbá grand imam. Gbogbo ẹ̀ láti bá fi kún ọ láwọn tó bí báwọn wá orin tá a máa ń kéwù èyí gbọ́dọ̀ fi kún ọ láwọn tó bí ni. Tó o bá ti kún tàn tó bí ọ tó o bá tún kọ ọ̀rẹ́ tí ní í sìn.
لأمرك.
Ìyẹn kọ́ ọ̀gbá.
وما فخر بالعزم الرميم وإنما
Bí ẹ sọ tí mo fẹ́ sọ gẹ́gẹ́.
فخر الذي يبغي الفخار بنفسه.
Ẹ̀dá tí o bá ti tún ìtàn kọ, ṣé o bá tún tà? Ńdọ́tà jọ kí lọ́nà la jí àgbà náà ni.
وليس بإنسان
Bàbá mi tó wá sọ búlù ìkọ́dà kò torí Ọlọ́run.
ولا عاقل.
Wọ́n ní gbogbo ẹni tí ìbá ti ń ṣe àlè pèlè èèyàn bàbá wí.
من لم يئ التاريخ في صدره ومن وعى أخبار من قد مضى فأعمارني إلى عمره.
Kí ló tẹ̀jẹ̀ rí mufti? Àṣẹ bẹ́ẹ̀ fi ń kún tà àwọn tó bí yìí. Ẹ ti sògùn Kẹ́mi yín ó gùn.
Allah.
Kí ló tẹ̀ sí àmì dáadáa?
ومن وعى أخبار من قبله.
Kí ló dé èèyàn bàbá ńláńlá?
Ìta abayé sì wá gbẹ. Àwọn máa pòwe pé ọlọ́mọdé bọ́lọ́dẹ òkú òde abẹnú gbọdọ̀ wípé kí wọ́n bí ọmọ tó lè rónì. Ẹ̀yin tí ẹ̀ bá ti rò tá bàbá yín, wọ́n tún lọ́lọ́mọdé àjọ lórí ẹkùn mùsùn ní òrògbò mi. Ọmọ ẹkùn tí ò bá ti síríọ́sì mùsùn ní ògbà yìí lọ bàbá rẹ̀. Èyí tẹ̀ ṣe ní sọmọ rántí ẹ̀ tó bí yín. Gbogbo yín tẹ̀ sọ̀rọ̀ náà ṣàkóyàkọ́ ẹ tí ẹ̀ gbọ̀n ọmọ yín jẹ.
Allah.
Èyí máa kó yìí wá sójú orí rẹ̀ ni. Gbogbo alátẹ àdúgbò yìí níṣẹ́ ti sọ ẹ́ dolówó. Bẹ́ẹ̀ ṣe wò ó dáná tó ń ta búrẹ́dì wọ́n tómi. Wọ́n ta sí. Etí ẹ̀ bá àwọn nìyẹn. Bàbá gbogbo tọ́lọ̀ ń fún ibò tó àkàntì òkè ní ẹ̀ kú lẹ́sìn àwọn tó bí yìí. Gbogbo ọmọ ọlọ́mọ tó bá ti lọ wọ àwọ̀ bàbí bàbá yóò jìyà lé bàbí bàbá. Ẹ rí gbogbo ẹ bó ṣe lọ́lù pẹ̀lú àlùbáríkà. Ẹ ṣe wọ́n nílé ẹgbẹ́ tó wá ṣe nílé. Ẹ̀yin máa fà ńlá ńlá ẹ̀ lé pé bàbá yín ló bí yín mọ̀. Ẹ ti lọ́wọ́ sọ àwọn alákọ̀wé tí ṣe bàbá ńlá yín fóòyà lẹ́ẹ̀jẹ̀. Kì í ṣe pé àkúrọ̀ a gbọ́dọ̀ mójútó ṣe bàbá tí a nì. Ẹ mójútó ṣe bàbá yín mọ́. Ẹ fẹ́ sàfà mọ́. Bàbá 5 million tẹ fílẹ̀ jẹ́ ná torí tó fi kó 20 million yìí. Èló lẹ́yìn yóò fi gbàjẹ́ ìsìnjọba kú.
35 years.
Àbí? Odidi bọ́jẹ̀tì agbolé mi ilẹ̀ dálẹ̀ nísìnyí. Gbogbo ibi tó wó tó wó díẹ̀ díẹ̀ àti ilé ìwẹ̀ tí wọ́n rí kọ́. Tá a bá gbé ọbẹ̀ ilé wọn di tuntun lónìí. Gbogbo lẹ́lẹ̀ ló sì yìn nítorí ọmọ tẹ́ fẹ́ sìn. Èrè kéwùnù pé ẹ̀ dálẹ̀ tó bí yín.
Allah. Wala tattaquna sharra.
Bàbá kíyàwó fi dé ní sọ̀rọ̀.
Hatta yusibakum.
Ọlọ́lẹ́yìn ọmọ àfáà mi lónìí. Ẹ bẹ̀rù aburú mọ́ oníjà táburú bá kọlù yín.
Wala ta'rifuna al-amra illa tadabbura.
Ẹ lè tí ìmọ̀ tí ń jí àṣẹ tó bọ́ sọnù lé yín. Odíjọ́ tí ẹ bá lè ronú jinlẹ̀. Ẹ kú ìpátá yìí ilé àtàn tó bí yín. Gbọ́dọ̀gbọ́dọ̀ ọ̀kan yín láti gbéyàwó lọ. Ẹ lẹ́sẹ̀ lórí òfurufú. Àwọn tó gbé pílẹ̀nì kalẹ̀ ń bẹ. Ẹ fẹ́ kí lè yóò mọ̀ pé àbí ọmọ tó tóbi ni. Wáàsí àkọ́kọ́ nù. Wáàsí ẹ̀kejì yàsí tatún ni.
Ara sahiba niswani yahasabu annaha sawa'un wa bawnu bainahunna ba'idun.
My lord. Sọkọ ìyàwó náà ni. Òun wò ní mọ̀ ní. Khalifa dàbí. Abájọ tí kí o fi dẹ́rẹ́ ló bá èèyàn kìtì kanko. Ànọ́bà lọ́rin. Ẹ̀fẹ́ ṣé wù ni. Kí wọ́n lẹ̀ ń sọ yìí? Ẹ̀dá tó bá ti fẹ́ mẹ́ ẹni ti dẹni.
Allahu Akbar.
Sídi Ali kí ló jẹ́ ní karama tó bá wọn? Nígbà tí anáyí fẹ́ sọ̀kalẹ̀ ara Fátímà ló sọ̀kalẹ̀ sí. Ipò kùtùbíyà. Ẹ̀bí náà yẹn Súfì o torí wà sí làwa. Àkọ́kọ́ kùtùbí lórílẹ̀ ayé Sídi Ali ni. Torí gbà tí anáyí fẹ́ gbé kalẹ̀ ara Fátímà ló gbé sí àfátímà.
Afátímà sallallahu Rabbu Muhammad.
Ala jasadihi.
Ala jasadihi amsa bi yasri basawiya.
Yàrá ní dúró de o, wọ́n ti dé báyìí, mo sọ máìkì lẹ́nu.
Afátímà sallallahu
Sídi Ali wá súnmọ́ Fátímà.
Rabbu Muhammad.
Ipò náà kọjá tí obìnrin lè lò.
Ala jasadihi.
Ọlọ́run ẹgbẹ́ sí lára. Ẹ jọ ṣèbí lò sádàgùn.
Ala jasadihi. Amsa bi yasri basawiya.
Àwọn tí wọ́n fi ẹ̀jẹ̀ ọlá bílẹ̀ yìí lọ fẹ́.
Allah.
Ìwọ máa fà kí ní sí ọ́. Tọ́lọ fẹ́ àwọn ológogoro. Ọwọ́ ní bù ọ jẹ. Ẹ̀jẹ̀ bàbá rẹ̀ ògùn.
Èyí máa wọlé tí ó ti fẹ́ bìnrin ní wọ́n fẹ́ máa nílé wèrè. Búlọ́ọ̀dì yóò jọba bá ńlá rẹ̀ àdìkárí tó ti yá ni.
أفاطمة صلى الله
Tíyàwó fi dé.
رب محمد.
Bàbá mi lẹ́gbàá ń gbọ́. Pòjẹ́ náà ń gbọ́.
على جسده.
Ẹ jọ sọ́kọ̀ ìyàwó gbọ́ Yorùbá. Sọ́kọ̀ ìyàwó gbọ́ Yorùbá àbínú pé. Ẹ gbọ́ díẹ̀ díẹ̀ kí àlìkárí máa bá mi jù. Bá gbọ́ Yorùbá gbọ́ tápà ẹ̀ ń tápà. Ẹ ń gbọ́ kó lọ wí.
أفاطمة صلى الله رب محمد.
Ẹ jẹ́ ní màmú ẹ̀ pẹ́. Àrùmọ́dé màá wọ ẹni Ọlọ́run.
على جسده.
Sìgbà túta.
أمسى بيثرب أساويا.
Wọ́n tún wọ́n fẹ́ sọ fẹ́yìn ọkùnrin lónìí ẹni náà. Mo kẹ́yìn lọ́ba lọ́ba o. Mo kí ọba yóò bá kótó fún wa. Mo kí ọba wa ọlọ́kànlé.
أفاطمة صلى الله رب محمد.
Mo kí ọmọ àwọn ẹni Ọlọ́run. Yàfa yíkà. Mo lọ.
على جسده.
Ẹ̀yin ará bí ìjọba mi kí i.
أمسى بيثرب أساويا.
Gbogbo ẹ̀yin àfọ àtẹwà ń bí lónìí tẹ́rù mọ́ ní yakùn. Ẹsẹ̀ sálẹ̀ tẹ́ máa dáko sí bòjì bára mo kí. Kí ló ṣe ọ́? Ṣùgbọ́n ilé ìbò lẹni look before you leap. Kọ́ tó bẹ́ kíjà síbi kan omi tó bẹ̀ sí kọ́ bá bẹ́ sínú ẹ̀gún. Ẹ wà lẹ́yìn àfáàn wá kálọ̀ ní ẹ̀wọ̀n máa bìrán mọ́. Ǹlẹ́ fi rí ikú bí iná fi ń si èrè. Bàbá agbódò fún mọ́ kí.
أفاطمة صلى الله رب محمد.
Sultan al-Wa'izin. Sahib bayat yà.
على جسدي أمسى بيثرب ساويا.
Ẹ̀yin ọkùnrin tẹ̀ wá bí sóbìnrin jọra wọn. Ẹ̀ ń wò obìnrin tírìtì ara wọn ọ̀ nínú ìyàwó tó ìkú bá wọn.
سواء وبين بينهن بعيد.
Obìnrin ò jọra wọn, ẹ tẹ̀lé mi.
فمنهن جنات.
Bọ́ọ̀nù.
نعم.
Ṣẹ́gbọ́n dáadáa báyìí.
حياكم الله.
Tó bá ní wà búùnù wà báwùnù, ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
أرى صاحب النسوان.
Tó bá ní wà búùnù, mùsáfà wọn ni ò papọ̀. Wà báwùnù, sáráfù wọn, kàrámà wọn kò papọ̀.
يحسب أنها سواء.
Bàbá miskin. Zaitun ni mo kí.
وبأن
Bàbá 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 ẹ bá kí bàbá mufti.
بينهم.
Àwọn àfa ẹ sì wá gbé aníyì.
الله أكبر.
Àfa mi ti wò kí mọ́lágbó ni wọn ni wọ́n tún kí. Pé àti yóò dá fún wọn náà, ọkàn sósì orí káàkiri tẹ́lẹ̀ ni. Pé àsẹ́yìn àfa máa níyì báyìí. Bàbá wa jára. Àwọn anátẹ́ òní wọ́n máa pọnlé pé òun náà dé èèyàn. Ẹ̀jẹ̀ àgbà yìí. Àwọn àfa àgbà yìí. Ẹ̀jẹ̀ akáwọn oníkéwú. Ẹ̀jẹ̀ akáwọn Àlùfáà onímọ̀.
oníkéwú. Onímọ̀. Ẹ̀jẹ̀ akáwọn oníkéwú.
Ẹ ti jẹ́ wọn kí a báyìí. Ẹ jẹ́ wọn kí a o. Wàláhì Ọlọ́run sì bá kí i.
Àmín.
Mo sọ bàbá ìmọ̀mù Gàmbàrí. Mo náà tẹ ti gbà á lẹ ti kọ́nú àfa báyìí.
Allahu akbar.
Tẹ bẹ́ẹ̀ni wọn kalẹ̀ kódà àfa mi tí ò rẹ́ni fẹ́ òní ní ìrọ̀mọ́gẹ fẹ́. Ẹ̀tún ti sínú àbáwọn àwọn míì àwọn táǹkúrí. Ìwọ wà nínú ó láwọn yìí ó lò náà wà nínú wọn. Ẹnìkan tí ń dàmí lóko náà wà nínú wọn.
فمنهن جنات يفيء ظلالها ومنهن
Wọ́n sẹ́kisẹ̀ lágbẹ̀rú.
نيران لهن وقود.
Ẹ bá kí ìbọn dúró mà.
فمنهن جنات
Ìyàwó dàsẹ́.
يفيء ظلالها.
Ó fẹ́ jó nǹkan wọlé àbí.
ومنهن نيران لهن وقود ومنهن نيران
ولطيبة ظرفت عيناي شوقا ولطيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي ولطيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب ورفقا. رقت عيناي شوقا ولطيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي.
Ah, dákun ní sùúrù náà, ní sùúrù, dákun ní sùúrù, kíyàwó náà ní sùúrù. Ètò tó wà nílẹ̀ ní kí bàbá wa Ìmámù Ọ̀fà, bàbá Ìmámù Ọ̀fà, wọ́n fèrè ẹ̀gún yóò wá wọlé, ń wọlé dé ọ̀dà bàbá náà máa lọ. Wọ́n ní kó máa wọlé bọ̀. Ayíwa. Wọ́n ní kó máa wọlé bọ̀ wá kí DJ máa wá kọ̀tínú ńgbà náà. Má sì pa á torí tá a bá lọ́rọ̀ tá a fẹ́ sọ ká tó má wọ̀ kí.
شوقا ولطيبة ظرفت عشقا، فأتيت إلى رقت عيناي شوقا، رقت عيناي شوقا ولطيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب ورفقا. عيناي شوقا ولطيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ عشقا،
Ẹ má jẹ́ omi ó pọ̀ ju ọkà lọ.
حبيبي.
Òkò yín kọ́lẹ́ dàrẹ́ tiẹ̀.
يا قلب
Òkò yín kọ́lẹ́ dàrẹ́ tiẹ̀. Ẹ fà ọ́fíìsà lẹ̀.
إلى حبيبي شوقا ولطيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب ورفقا. طيبة ظرفت عشقا، فأتيت إلى حبيبي فاهدأ يا قلب ورفقا. طيبة ظرفت عشقا، فأتيت
Kí ìyàwó lọ jòkó sí òkè lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀.
فاهدأ يا قلب ولطيبة ظرفت عشقا، فأتيت إلى
Gbogbo ayé ni ẹ bá sọ̀rọ̀. Àlìkárí ò gbọ́ báyìí. Sọ́kọ́ ọmọ Ìlọrin kọ́mbélé lèmi. Bàbá mi sì ní ẹ jòkó yìí. Rábà náà òun sọ̀rọ̀ fún wa.
أرى صاحب النسوان يحسب أنها.
Ẹ dákun bàbá mufti. Ẹ mà ṣe bẹ́bẹ̀. Ẹ fọ́ yẹn mu ẹ̀rú bẹ̀ kọ́. Bàbá mẹ́mu wa. Ẹ ṣe mo fẹ́ rí ọkọ àtìyàwó ni.
سواء بون
Ẹ dákun, ẹ jẹ́ rí wọn.
بينهن بعيد.
Ẹ jẹ́ rí wọn torí Ọlọ́run.
سواء وبون
Kódà torí Ọlọ́run, ẹ jẹ́ rí wọn.
بينهن بعيد.
Bàbá mi àgbà yányán, grand commander. Ẹni bá sọ bẹ́ẹ̀ òní ṣòfò.
شيخ.
Bàbá mufti, Mufti Diyar. Bàbá ní kí n sọ̀rọ̀ méjì péré fún ọmọ àwọn obìnrin. Bí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ ẹni là á kọ́ bá sọ̀rọ̀. Ọmọ àwọn àfáà. Sẹ́yìn náà sọ.
بني استقم.
Ẹ jòkó dáadáa, ipò Fatima wà níbi ilẹ̀ wa, ẹ jòkó, ẹ jòkó.
فالعود تنمي عروقه قويما ويغشاه إذا ما التوى التوى.
Ọmọ àwọn àfáà, ẹ̀dọ́kẹ̀ẹ́jì ń gbọ́. Bàbá rẹ̀ mọ́mú wa àgbà. Wọ́n ní kí n fún yín lẹ́bùn. Ẹ̀bùn náà lè fẹ́ gbọ́ yàmánà. Pòfẹ́sọ̀ sí wọ́n ń gbọ́.
Obìnrin ò jọra wọn lóòótọ́, àmọ́ àwa tí à ń tún ayé ṣe, wọn ò gbọdọ̀ tara ọmọ wa kú à. Ọmọ àwọn àfà sọ́à ó di pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá mufti ntọ́mọ tí ò ní bí yóò ṣe tí wọ́n fọ́ra lórí ọmọ wo tó bẹ́ẹ̀ wọ́n lè fi bí ó ṣe ń yàn wá jẹ ni. Bàbá rẹ téèyàn ní fi ń yàn wá jẹ. Ọmọ ẹni ó ga ló dùn yàn jẹ torí ó kọ bàbá tó bí. Ṣé ìyá ń gbọ́ báyìí? Àdúrà tí màmá tó bí ní a fi ń gbẹ̀yẹ lónìí. Bàbá mi Alájí àgbàdo ní kí n ké fún yín o.
دام الله حياة الشيخ.
Wọ́n ní mẹ́rin lóbìnrin kan náà ni ó là ń bẹ̀. Mìíràn màmá ń bẹ́nu wọn mọ̀mùnáhù wọ́n mọ̀sídáhù wà gáyìfù. Mẹ́rin lóbìnrin mà ó tún ló mà láà máa gbé gírímọ́ fún ni. Sọmọ lágbà bẹ́ẹ̀ gbọ́. Ẹ má jẹ́ tí onírun fẹnu kún yín. Àkọ́kọ́ nú obìnrin tí bàbá ní kí n ké màmá wùlà á ṣe ìwà àjùmọ̀.
Allah.
Tó bá délé ọkọ kò ní rànkọ lọ́wọ́ o. Gbogbo tó bá ní yóò máa kó pamọ́ kó sì máa dààmú. Wọ́n ní irú ẹ̀ ọmọ rẹ̀ ò lè dèèyàn láyé.
Allah.
Ẹ̀jẹ̀ àwọn ẹni ọlọ́ọ̀ má ṣe bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì nínú wọn tàdúrù wa látàfáwù. Yóò máa ní ọkọ láàánú, kò ní wúlò bí kó máa pa á yẹn sínú ọbẹ̀. Tọkọ bá múrò dé yóò dá wàhálà rẹ̀, yóò bàjá, yóò tù láṣìírí. Bàbá mi àgbà ìmọ̀mù ni ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta tùfáàríkù wà látàjìmọ̀. Gbogbo tọkọ bá kójọ ní òtúká yóò máa ba kan jẹ́, yóò ba tìbí jẹ́. Gbogbo ẹrù ọkọ̀ orúnkúnrúnkún ní yóò jẹ́ tiẹ̀. Nítorí a bá ti fẹ́ nínú ìkẹ́kọ̀jọ láyé. Ẹlẹ́ẹ̀kẹrin lẹ́yìn òun náà ni àgbàrá òjò ibi tí a bá fẹ́ sí àlùbáríkà wọ ọbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ o, ọmọ àwọn ẹni Ọlọ́run. Paríparí ẹ ọmọ general tí ò lọ Nàìjíríà àmì kò lè wọ́n yúnífọ̀mù àbá rẹ lóde o. Ọmọ adájọ́ tí ó rìn ní ẹjọ́ dídá kò gbọdọ̀ dé wíìkì torí wọ́n fọlọ́pàá mú o. Impersonation ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ bọ́ ọlá bàbá yín kalẹ̀ o. Ayílá ayílá láyé bàbá yín lónìí o, ẹ̀yin kẹ́ ẹ ní o. Bí a ṣe ń ṣe bí tẹ̀lé ni ẹ máa ṣe o. Ẹ fi ọlẹ́lẹ̀ fún bàbá Khalifa. Tẹ̀bá ti débi tẹ̀ ń lọ ẹsẹ̀ bí ìyàwó wọn bẹ o. Èmi lọ́mọ bàbá wa mufti rárá o, ìyàwó ni wọn lẹ jẹ́ nísìn. Ọlọ́jẹ̀ mi ó gbè yín o.
Àmín.
Ọkọ ìyàwó yàyà yáyàyà. Kùsì ní kìtàbà bí kú wà. Yàyà ọmọ èèyàn ńlá ọ̀nà ọ̀rẹ́bù ni bàbá tó bí i. Àmọ́ kò dàbí kóńgó jẹ́ ọ̀nà ọ̀rẹ́bù. Capability mbẹ ọ̀kábíkébù àti níyàwó, what of responsibility? Dókítà mo lọ ọ̀nà yín nù sẹ́gbẹ́ mi ò kàwé. Àmọ́ tí bá ṣe mú ọmọ sọ lójú ẹsẹ̀ nísìnyí. Responsibility ò mọ lórí mo ra sọ fún ìyàwó mi. Omi gbọ́dọ̀ gbádùn èèyàn. Kọ́ọ̀sì wà tó lè kọ́ọ̀lù bí. Ọkùnrin tọkàn rẹ bá le jù kò lè jèrè obìnrin. Pọ̀jùmọ́dọ̀ láàyè. Ọkùnrin tó bá dájú kò lè jèrè obìnrin. Ọ̀ṣì dájú lọ́kadà. Ọkùnrin tó bá lè bínú jù ìyá rẹ ní òfẹ́ kẹ́yìn. Èyí náà tó ní wá sí. Àmọ́ ẹ lọ́mọ o. Iye àfáà tó wà ń bì bẹ́ẹ̀ bá ṣe arábìnrin tó tẹ̀lé iye wa lẹ́sẹ̀ o.
Olúwa mi.
Yàtúrù náà má yàtúrù ha wà yàsúrù náà má yàsúrù ha. Ẹtú fún gbogbo ẹni bá ti fara ní ọmọ àfa àgbáyé ayé ló fara ní o.
All of us here, all the scholars here, if you offend her, you offend all of us.
Torí ọmọ wa ní o.
Whatever she pleases with, we are pleased with it.
Àwa ìsàbòsí tó bá ṣe tí ò bá mu sọ fún bàbá.
Although we will not be siding her when she's too wrong, but please, our eyes is our eyes, our eyes is ours. Protect her for us.
Mọ́tò tí o.
Kí ni wọ́n dojú tì náà?
Sọ. Àlìkálí mo lọ ibi tó ga fún yín lónìí. Dókítọ̀ nílùú dókítọ̀. So ibi tí mo fẹ́ dákẹ́ nù. Ẹni tó bá ti ní ọmọ èèyàn náà, gbogbo ọ̀rẹ́ yẹn ló ní náà o. Ẹ mo fẹ́ sinmi, mo fẹ́ dúró nù. So gbogbo wa